Labib Al-Arbaji.
أعوذ بالله من الشيطان الرجيم.
Salawatuhu.
بسم الله الرحمن الرحيم.
Ẹ rí àsìkò tí máìkì tẹ̀mí lọ́wọ́ yìí, èmi fẹ́ kárí àwọn èèyàn along ni. Ẹni sùúrù, mo ṣe dúró yìí, àwọn èèyàn kan wà níbí tó ṣe pé ìfẹ́ àbọ̀nkìjìbá náà ni wọ́n ní ìgbà sì dá wọn jòkó náà pé kán jòkó, àmọ́ ẹ̀mí wàá fún wọn lásìkò lónú tèmi ẹ̀ ní sọ̀rọ̀ púpọ̀. Ẹni sùúrù, ìdí ń ṣe wá lọrin, àrùn yẹn ó ti ń sọnà díẹ̀díẹ̀. Ìlọrin alamu alama alamu ulima bidahi.
ألم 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 بدائه.
Alamuna alama alamu ulima bidahi.
ألم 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 بدائه.
Alamu ulima bidahi. Ana anu ana anu awanihi.
إن أنا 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 أواني.
Ẹni tí àárẹ̀ bá ń ṣe tó bá ti mọ̀ pé nǹkan ń ṣe òun, ó dà pé ń san bọ̀nu. Àwọn kìjìgbá nǹkan kan ò lè ṣe yín. Ẹni sùúrù, ìdí ni pé ẹni tó bá wà abẹ́ ṣe wà yìí tí ò ní challenges, ó ti jẹyàn. Èmi máa ń láìkí wàhálà tó bá wà lára mi jákò kiri. Ẹni sùúrù, ẹ dákun, tó bá ń bẹ lára mi jákò kiri, jákò lára mi kiri. Ẹ màmá dẹ́ ìgbọ́dọ̀ sọnù Ọlọ́run, bàbá àtìyá àáfàá yín òun náà là ń gbọ́ nísìn. Ọgọ́rùn tí ṣẹlẹ̀ ń tí wọ́n gbé ọmọ tí ẹni tí ò ní làákàyè ni yóò Ádámù yóò jákò lára rẹ̀ ni.
Allah.
Ádámù yẹn yóò jákò nínú ara rẹ̀ ni pé ó dà ẹgbà iná sì fẹ́ ṣe náà nù, ẹ má jẹ́ kí yín wáyé Ádámù.
Bàbá Alágége, àṣẹ ìhò Ádámù, bàbá Alágége.
Ẹni sùúrù, tẹ́ ẹ bá ti jù yín lẹ̀, tẹ́ ẹ jọ lọ́hùn lẹ̀, if anybody wan fight, let them come. Wa anta hillun li hadha al-baladi wa walidi wa ma walad.
Akramakumullah.
Bíbí ṣe pàtàkì, tẹ́ ẹ bá ní bíbí lẹ́ni ẹ sálọ ni. Wàlá ẹ sálọ, ogun yẹn pọ̀. Ah, ọmọ ọkọlájẹ́ ni táwọn ẹ sọ ọmọ ọkọ adọ́jì ni. But ta ló ń bọ̀, ta ló ń bọ̀? Agbájì lèmi, èmi ẹ ṣe ọmọ ọ̀nà ilẹ̀ Sàwó, Agbájì.
Akramakumullah.
Wa anta hillun li hadha al-balad wa walidi. Àwọn bá ti lè yùn gbà lọ́wọ́ yín àbáwọ́ yìí tán. Wa kullu tabihi summin sawfa ya'kuluhu.
وكل طالب سم وكل طالب سم سوف يأكله.
Tabihi summin. Wa kullu hafiri birin waqi'un fiha.
وكل في البئر واقع فيها.
Ẹ̀yẹ́ tó bá sin wọn ni ó jẹ, ẹ̀ ń bá sì gbẹ́ kànga náà ni ó kó sí i. Sórí kọjá kó yẹn, àwọn èèyàn mú stand ní tẹ́lẹ̀ nínú ọkọ̀ yín, ó jẹ́ káráyè ni àyò sí mọ́. Bí bàbá kò lára wa, ó fún àwọn èèyàn mi láyè ní.
وكل وكل طالب سم سوف يأكله.
Kúlù tọ́bí. Kúlù háfìrì bírí wákì ń fi hà.
وكل في البئر واقع فيها.
Àbá yìí dà, Amiru Sákìrì rẹ̀ dà, ẹ bá bọ̀ wá. Gbogbo ẹni tó bá ṣe wọ́n lómi àjẹ́.
Lómi àjẹ́.
Bó gbẹ́ kòtò omi àkóso
Fúnra rẹ̀.
Lọ́lá lórí tẹ̀ ń lò mọ́.
Gbogbo ẹ̀ tó bá ṣe wọ́ lómi ajá
Gbogbo kòtò
omi àkọsí fúnra rẹ̀. Lọ́lá lórí tẹ̀hún ló máa wá.
Mo fẹ́ tú sọ́dún Kùránì kalẹ̀ níbi ọ̀rọ̀ kan tó sọ lẹ́ẹ̀kan, torí nígbà tí ló bá fi mọ́ nísìn, á máa gba òdúdú ni. Gbogbo àfáà tí ń bẹ lóṣù àmì ìdáná máa kéwò ọ̀rọ̀ yẹn ó wúwo gan. Táwọn yẹn bá bẹ̀rẹ̀ sí ní fa wàhálà nísìn, ẹ rí i pé wàhálà ti dé. Ẹ ogun òsì lè wọ̀ lọ́rin, àwọn náà ní wà lójú ọ̀nà. Mo ti tú ọ̀rọ̀ yẹn lẹ̀, ẹni tó bá tún wá wù tó fẹ́ sọ ni kó máa múra. Social media ò sì tí ì lè táwa ti hàn káàkiri ayé. Wọn ò tí ì bí Facebook tí mo ti hàn.
اللهم من عاداني فعيده، ومن كادني فكده، ومن أرادني يهلكني فأهلكه، ومن نصب لي بذوء فخذه أتم على ناره واكفني يمه وادخلني ولا أمي.